Àáfàá tán bá sáládà tó ràn kìí sàáfà. Àáfàá tán bá yìn níbọn tó ràn kìí sàáfà. Àáfàá tán bá nà lóògùn tó ràn kìí sàáfà. Níbo ni Yàsí wà? Anamọ́nà.
Akramakumullah.
Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo bí ọba ṣe ń kíra ní ìkẹ́ ọlá ìkígẹ̀ ìkẹyẹ. Igi tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire, mo ṣe làbọ̀rẹ̀ làbọ̀yẹ làbọ̀ ṣiṣẹ́. Ẹ mo ń response sí fídíò Sheikh Labeeb Lágbàjì pé àáfàá tán bá ṣálàdá tó ràn, àáfàá tán bá yìn níbọn tó ràn, àbí tán bá nà lóògùn tó bá ràn pé kì í ṣàfáà. Làbíbù, àáfàá tí wọ́n bá ṣá ní àdá tí kò bá ràn mọ́ kì í ṣàfáà. Èyí tán bá yìn níbọn tí ìbọn ò ràn kì í ṣe àáfàá. Èyí tí wọ́n bá nà lóògùn tí ò ràn. Ṣé rí Sheikh Labeeb Lágbàjì, tẹ bá dira yín, tẹ lo nǹkan ìbílẹ̀, ẹ má máa gbé ògo àwọn alálẹ̀, àwọn baba ńlá, ẹ má máa gbé fún Mọ̀mọ́dù. Kò sẹ́ni tí ò mọ̀ pé kò sí yàsín kankan nínú Quran tẹ máa ké tí ò ní jẹ́ kí ìbọn ràn yín. Kò sí yàsín kankan tẹ fẹ́ ké tó máa fi ṣayín ládàá tí ò fi ní ràn yín. Kò sí yàsín kankan tẹ máa ké tó máa nà yín lóògùn. Yàsín wo? Awo ló ń di, awo ló ń tú. Ṣe báwọn tó bá ṣe oògùn, àwọn ló máa mọ solution sí. Òyìnbó ló ṣe pẹ́ńsù, òyìnbó ṣe ìrésà. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa nígbà tí wọ́n ń ṣe àwọn oògùn ìbílẹ̀ yẹn, torí ogun tó ń jà ni wọ́n torí ṣe é. Wọ́n dẹ̀ tún ṣe ẹ̀rọ ẹ̀ torí pé tó bá mistake lè ṣe sọ́mọ wọn, wọ́n á lè rọ́. So láti máa wá kàn wá jẹ wípé àáfàá tán bá ṣálàdá tí ò bá ràn pé kì í ṣàfáà. Àáfàá tí wọ́n bá ṣálàdá tí ò ràn, gbogbo ní ayé tá wà yìí o, tó bá jáyé ìgbà kan náà sọ yẹn fún wa, gbogbo a máa gbàgbọ́. Ṣùgbọ́n láyé tá wà yìí, everybody mọ̀ pé àáfàá yẹn ó ti rìn sára ẹ̀ ni. Àáfàá kan bá dẹ̀ yìnbọn fún tí ò ràn, òkí ìbọn ló lò, kì í ṣe yàsín. So àáfàá tó bá dẹ̀ nà lóògùn náà ti dira ni, ó ti dira. So eléyìí tí ẹ fi máa tún àwọn youth jẹ, ẹ sọ fún wọn pé kán lọ dira. Bí ọba Solomon ṣe ń sọ pé káwọn èèyàn lọ dira yẹn, sọ fáwọn tó ń tẹ̀lé ẹ pé ẹ lọ dira o. Ayé àbí mo ṣe láì Jackman nìyẹn. Jackman ní kò sẹ́, ó ní tóun bá dira tán, ó lóun á wá sọ fún everybody pé kán má lò ó mọ́. Yes, Jackman ẹjọ́ wa ń lọrin ni. So kí ni mo ń try láti sọ ni pé fídíò yìí kò sí sense kankan bẹ́ẹ̀, kò dẹ̀ sóòótọ́ ń bẹ̀. Àfáà Làbíbù Lágbàjì, kò sóòótọ́ ń bẹ̀ o, kò sí òótọ́ ẹyọ kan níbẹ̀. Because tó bá jẹ́ pé lóòótọ́ Yàsín lè stop ìbọn, adúrú Palestine tó ti kú nínú ogun Israel àti Iran, Mùsùlùmí àti Jew, ṣèbó yẹ kí wọ́n ti rí Yàsín tó máa stop bomb, tó máa stop gbogbo ẹ̀. Kí ló dé tí Yàsín yẹn ò ṣe stop ẹ̀? Kí ló dé tí Yàsín yẹn ò ṣe stop ẹ̀? Èyí tó ṣẹlẹ̀ ní Sudan just wọ́n fi destroy Sudan. Kí ló dé tí Yàsín ò ṣe stop ẹ̀? Ṣé Yàsín lè stop? Wọ́n fẹ́ fi kéèyàn fẹ́ fi kéèyàn fẹ́ fi kọ́ọ̀bẹ kéèyàn máa gé nǹkan wọn àmì tó fẹ́ bá máa ṣe kí lè géèyàn. So ẹ má ṣì wá lọ́nà mọ́ ẹ̀yin bàbá wa àfáà. Bẹ́ẹ̀ ni báwọn pásọ̀ ṣe ń ṣìyàn lọ́nà náà nìyẹn. Bẹ́ẹ̀ yẹn àfáà bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn èèyàn lọ́nà nìyẹn. Ẹ̀yin àfáà ẹ̀ ń ṣìyàn lọ́nà. Ẹ so ẹ lè bold láti sọ pé à mo ti dira, ó wá ń tàn wá jẹ, ó wá ń sọ pé wọn kì í ṣàfáà. Àwọn yẹn làfáà. Ẹni àfáà tán bá nà lóògùn tó ràn ó dira ni o, tí ò ràn ó dira ni o. Gbogbo ẹ̀yin mùmú tẹ̀ ń tẹ̀lé àwọn àfáà yìí, kò sí yàsín kankan tó máa ṣèfù yín. Ẹni tó bá ṣálàdá tí ò ràn ó ti gba, ó ní nǹkan tí wọ́n ń pè é, ó ti ní oògùn àdáni tẹ́kọ̀ bọ́ ṣaládàá kò ní ràn. Èyí tó bá dẹ̀ ti dótú lókì ìbọn tó ti so bàǹtẹ́mọ̀dí tó ṣe gbogbo ẹ̀ lọ́ máa yìnbọn lù tí ò ní ràn. Ẹ má yẹ kán tàn wá mọ́. Kí ló dé táwọn aráàbò ṣe máa lo àṣírí yẹn tó wáyé kó àlọ́ wọn? Yes, Ṣé bí ọ̀bọ kan gbà kan tó ń mu àwọn Lárúbáwá gbà tó ń wòwe yẹn, tó ń gbo Kùránì ẹ̀, wọ́n ní Kùránì ẹ̀ tún yàtọ̀ sí ti tàwọn, wípé voodoo ló gbé wọlé, wọ́n dẹ̀ deport ẹ̀ àti gìní ẹ̀. Ẹ bá pàjá lọ́bọ̀ fún wa mọ́, ojú ti là á sọ jù báyìí ló dìgbà kan náà.